Kú dédé ìwòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ His Grace TV. Ṣé dáadáa ni mo bá yín, gbogbo ilé ńkọ́? A kú ìmúra ọdún, yóò bá wa láyọ̀. Àwa Kristẹni, àsìkò ìrìn àjò, a gúnlẹ̀ láyọ̀. Mo rìnrìn àjò lórí ẹ̀rọ ayélujára ni. Mo wá ṣàbápàdé pastor kan who was talking about marriage, precisely nípa àwọn ọkọ. Mo wá rí pé ó jọ ohun tí mò ń wí. Ó ní mo ṣe tún ní kí n mú wá sí ìrántí yín, ẹ̀yin èèyàn mi. Hello sister, the guy is okay, he looks good, he's handsome. Olówó lọ́wọ́, ọmọ olówó tún ni, oníṣẹ́ gidi lọ́wọ́, you love. Mo máa ń sọ wípé don't fall in love. Hey, ó dàbí eré. Ẹ mọ̀ wọ́n ní ẹni jìn sí kòtò ló kọ́ ará yòókù lọ́gbọ́n. Don't fall in love. Check him first. Don't be attracted by all those things you are seeing. Who is he? Can you manage him? Don't forget, this is African. Can you manage him? He is your groom. He is the one to groom you. Bàbá yẹn sọ wípé you cannot teach a man, àbí? Yes. You cannot tell a man what to do and what not to do. Ohun tó bá ti bá a lára mu tán ti fi kọ́ láti kékeré náà ni ó mọ wù níwà. O lè wá sọ wípé ó di ìyàwó ilé ẹ̀ tán, kò ní káì, ohun tó ń ṣe òun ò dáa. Ọ̀rọ̀ mọ̀dọ̀rọ̀ kúnlẹ̀ mọ́ ni. Àfi bọ́ bá bẹ Ọlọ́run tì ní, Ọlọ́run sì tún wá sọ fún ọ wípé ṣó ò rí kó tó wọlé. Mi ì fẹ́ kí fídíò yìí kó long. You cannot teach a man after marriage. He's a grown-up man. Ẹja tó ti gbẹ ni. O ò lè ká o. That is why before you say yes, before you fall in love, don't let love be ohun àkọ́kọ́. Study him. Is he a man that can give you command? Is he a man that you can be proud of? Is he a man that is presentable? Ṣé ohun tó ń wá nínú ọkọ, ṣé ohun tó ń wá nínú bàbá àwọn ọmọ ẹ lọ́la, ṣó wà nínú ẹ̀? Bí ò bá ti sí nínú ẹ̀, tó bá ti wò yí pé ohun tó ń ṣe yìí ò fẹ́ káwọn ọmọ tí wàá bí ó ṣe é. Are you getting me? Don't say yes. No matter how bó ṣe wù kó ṣe máa show love yẹn sí ẹ tó. Don't say yes. Please. Torí kó tó wọ agbami odò tán, kó tó lóo jẹ́ òó tó wá wọnú marriage tán kó wá máa ké. Hey! Wàhálà mọ̀ ni. Now tó o ti sọ pé I do lórí altar. Now tí wọ́n ti kó ẹrù ìdáná wá sí ilé yín, tó sì ti ń rí àwọn nǹkan tó ò fẹ́, tó ò sì fẹ́ káwọn ọmọ rẹ̀ rí bẹ́ẹ̀ láwọn ọmọ tí wàá padà bí, tètè tẹ̀yìn dà ní ìsìn. Torí tó bá wọlé ẹ̀ tán, ò ní rí àwọn nǹkan yẹn gbà lọ́wọ́ ẹ̀ o. Àfi tó bá fẹ́ di ìyá orí òkè, ìyá aláwẹ̀ tó mọ̀ gbẹ, tọkọ rẹ̀ ó sì mọ̀ sanra. Láì pé yòó ló bá fẹ́, ṣíkè náà, you can go on. But if you don't want that, if you want peace in your marriage, and you see these things, you see this red flag now, tètè turn back, it's not too late. Má sọ pé yes. Ire o. Mo wí tèmi náà, His Grace Ẹ̀sùn Bàbá lórúkọ tèmi. Ìpàdé tún dọjọ́ mi.